Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
الله ذلك هو الفوز العظيم.
Èyàn lè yóò búyàn nǹkan kó má búyàn má tọ́lọ́hún kọ́nu ni tó bá ti lóhùn ó ṣe àbí kó ṣe é.
ولقد سبقت كلمتنا لعبادنا المرسلين.
Tó bá jáde pé àwa wòran ta lẹ́jẹ̀ mi àbá Mufti kún ẹja tẹ́wọ̀ àdúrà fún àbá Mufti.
إنهم لهم المنصورون.
Àwọn aláìdá nìkan ni ò ní fẹ́ kí Mufti tọ́ sí wọn, mùnáfìkì ni ọ́.
وإن جندنا لهم الغالبون. بسم الله الإله، بسم الله الرحمن الرحيم. إيلاف قريش، إيلافهم رحلة الشتاء والصيف، فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف. آمين.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
عونك يا معين وبه نستعين.
Ẹjọ́ ẹ̀mí símẹ́ǹtì yẹn lágbè máa àjọsìn lórí ẹ̀ torí Ọlọ́run. Àwọn táwa lójú agbo náà, ẹja ní farabalẹ̀ torí Ọlọ́run. Ẹja ní farabalẹ̀. Kùsùsọ̀ tùlábì dárò lòlóòrùn. Kùsùsọ̀ tùlábì dárò lòlóòrùn. Kúrò bìnìsọ̀. Kúrò bìnìsọ̀. Akaza kunna min qabl famanna Allahu alayna. Kúrò bìnìsọ̀. Ẹ̀dá kúrò Ọlọ́run.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. عونك يا معين وبه نستعين. اللهم آمين.
آمين.
اللهم صل صلاة محسنة على سيد المحسنين.
آمين.
وعلى آله وأصحابه وسلم. آمين.
آمين.
Ní orúkọ Ọlọ́run àjọkẹ́ ayé àṣàkẹ́ ọ̀run, ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó máa bá aláìrọ̀ Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Ó sì lè Yorùbá Ànábì wa Muhammad torí Ọlọ́run.
Sallallahu alayhi wa sallam.
Ọ̀dà Yorùbá Ànábì wa Muhammad torí Mufuti.
Sallallahu alayhi wa sallam.
Ìkẹ́ Ọlọ́run Ọlọ́run kó máa bá Ànábì wa Muhammad náà. Àwọn àfáà wa tí wọ́n gba ẹ̀sìn lọ́dọ̀ Ànábì, àwọn sàhábà, edérí àwọn tábì àtàbì tàbíyìn alimujahidun, táà bá tiẹ̀ mọ̀ gbogbo wọn, àwọn àrò tí ó ṣe bẹ́ ìmọ̀jìnà nílọrin, bàbá wa àgbà, bàbá Sheikh Kamaludin Adabi, àlékún ìkẹ́kọ̀ọ́ wọn bá bàbá.
Àmín.
Bàbá wa Sheikh na Adam Al-Alori Alama, àlékún ìkẹ́kọ̀ọ́ wọn bá bàbá. Bàbá wa Lágbàjì, àlékún ìkẹ́kọ̀ọ́ wọn bá bàbá wa Àgbárígidọ́mọ̀. Lábẹ́ àwọn àrò mẹ́rẹ̀ẹ̀rin yìí, Ọlọ́run tún dẹ́ lòmíì, Ọlọ́run tún dẹ́ lòmíì. Àmárò mẹ́rin yìí ó gbajúmọ̀ púpọ̀ nílọrin. Tá a bá bí ọ́nbi tó o bá ti kéwú, tá a bá rí ọ ní Sùmùrà, á rí ọ ní Mọ̀rìkàsí, á sì rí ọ ní Àdàbí, àbí ká rí ọ ní ọmọ bàbá wa Àgbárígidọ́mọ̀. Gbogbo àwọn àfáà wa yìí pátá náà ni ọba wa Sùmùrà. Aha. Gbogbo àwọn bàbá yìí pátá, àwọn ni wọ́n ṣe wàhálà mímọ̀ tí èmi àti ẹ̀ ń sọ agbádá nítorí ẹ̀rí lérí lónìí. Ọlọ́run kó bá ṣàlékún ìkẹ́ wọn, kó bá ṣàlékún ìkẹ́ wọn.
Àmín.
Gbogbo àwọn kúlà fáwọn, gbogbo àwọn bàtà kálẹ̀ yìí, bí wọ́n ti pọ̀ tó, Ọlọ́run kó bá kẹ́ gbogbo wọn sí i.
Àmín.
Bàbá wa khalifa wa ní súnmọ́ ní àyádábí, Ọlọ́run kó bá jẹ́ kí bàbá ó ṣe pẹ́.
Àmín.
Bàbá wa ní Agége. Ara iṣẹ́ wọn náà la jòkó sí yìí. Bàbá wa lágége, ara iṣẹ́ wọn kan náà la jòkó sí yìí. Bàbá wa Lágbàjì, Ọlọ́run gbogbo tí ń jẹ́ kúlà fáwọn ń bẹ̀, Ọlọ́run kò jẹ́ ká rí wọn pẹ́. Bàbá wa khalifa wa Àgbárígidọ́mọ̀. Kádàrá ńláńlá kan ló ṣẹlẹ̀ láàrin bàtà fi wáyà yìí nísìnyí rẹ̀ bàbá tẹ̀lé wa wá. Bàbá mufti wọn ò kó yẹn yín kéré rárá. Aha, ọ̀kan nínú àwọn àbúrò wọn tọ́jú ọmọ bàbá náà, ìyàwó rẹ̀ kú báyìí.
Náà wọn ò fi jáde. Ọlọ́run járí bàbá pẹ́. Kíkí tí mo kí gbogbo àwọn kúlàfáà, mo fi kí gbogbo àwọn àfáà tí wọ́n jòkó ní àyín. Bàbá wa àgbà aláàyà ń bẹ yàyín. Tábà ti dákọ̀ bàbá wa àgbà aláàyà, àwọn bàbá aṣọ́ọ̀tì múmi ni wọn ò ní bínú tó láwọn náà ni wọ́n dákọ̀ ni. Bàbá wa ní Kánò nílọrin, Sheikhul Abrar, àwọn náà ń bẹ ń jòkó. Bàbá wa Shehu Sambaki, bàbá wa ní Pàkátà, bàbá wa ọlọ́pọ̀ ẹwà, gbogbo àwọn dàkátà tí ń bẹ ń jòkó yìí, bàbá wa sọ́bìlì Quran Bayani à ń bẹ ń jòkó, bàbá Láló, bàbá wa ó lè márùn-ún, bàbá wa Ọláwùtí, bàbá wa àgbájúlọ mọ̀látẹ̀kọ́. Kíkí tí mo fi kí àwọn bàbá yìí gbogbo yìí, ẹ dákun ẹni tí ń bá dákọ rẹ̀. Bàbá Ṣẹ́wù Làbíbù àwọn dà. Akí gbogbo wa lápapọ̀ pé sàlámù lẹ́ alẹ́kùn wa rahmatu wa barakatu. Bàbá wa Mufuti. Ẹbí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Ẹ bá wí bẹ́ẹ̀ lẹ́ẹ̀kan sí i. Bàbá Mufti, mo fi Ọlọ́run bẹ́ lọ́run fún yín. Mo sì fi ànábì, mo fi bẹ́ lọ́run fún yín àti bàbá Ṣẹ́wù Adam. Ẹ̀rí ó lè tẹ́ jẹ yìí. Àfáwọn dúrẹ́tì ní sọ kíníkan, ó ní mínkùlì máa ná lálùfàtà kọ́dí ní lítàwú.
من كل ما نال الفتى قد نلته، والمرء يبقى بعده حسن الثناء.
Mínkùlì máa ná lálùfàtà.
من كل ما نال الفتى قد نلته، والمرء يبقى بعده حسن الثناء.
Bàbá Mufti tòní. Tó bá yẹ pé kéwú ni ọlọ́mbùn yín. Tó bá yẹ pé gbajúmọ̀ ni ọlọ́mbùn yín. Tó bá yẹ ká sọ̀rọ̀ ká gbọ́n tá à ń wíyẹ ká ṣàlàyé ọlọ́mbùn yín. Tó bá yẹ ká wá mọ̀ èèyàn lẹ́ríṣiríṣi, àtẹ̀ntókéré àtẹ̀ntó tóbi, kódà tó ṣe bẹ̀rẹ̀ kẹ̀tẹ̀, Ọlọ́run fún yín mọ̀ mínkùlì máa ná lálùfàtà.
من كل ما نال الفتى قد نلته.
Gbogbo ń tẹ̀yàn máa wá káàkiri, Ọlọ́run ti bùn yín. Èyí tó fi ásẹ̀nì sí yìí náà wọ̀lẹ́márìwù yẹ kókó.
والمرء يبقى بعده حسن الثناء.
Èyí tí ẹ ṣe yìí, èyí tọ́lọ́run ṣe fún yín yìí, ó fi sẹ̀san fún àwọn ẹni àná ni wípé bó ti ń ṣe látijọ́ yìí tó ń ṣe wàhálà níyàyín Oníkíjìpá lọ́hùn Oníkíjìpá nítọ̀hún miskin, ah, ó yẹ káfíń kankan yọrí kínní yìí. Ọlọ́pàá wọlé abẹ́ lọ́dọ̀ Ọlọ́run wọlé márùn yẹ kúkọ́ bá dà wù sí
والمرء يبقى بعده حسن الثناء.
Kínní yìí, gbogbo tó wá fún yín kìí ṣeré, torí pé ìgbìyànjú yín ló dé bẹ́ẹ̀, kò bérédé, torí kí àlìjídù yúdí ní.
الجد يدني كل أمر شاشع.
Ṣáṣe.
شاشع، والجد يفتح كل باب مغلق.
Ìyànjú ni, àìmọye ìyànjú tẹ́ ẹ ti gbà nípa ká ṣe wáàsí, nípa ká fi mí ká fọ́n mímọ̀ ká kí wá ṣe wáàsí nìkan kọ́lá. Ọlọ́run ṣe é fún débi pé ẹni ilé kéwú táwọn ọmọ ti ń jáde ńbẹ̀.
Wọ́n tó pàṣẹ nulẹ̀ Ọlọ́run.
Ẹlòmíì á bá a lẹ́ni tí ń ṣe wáàsí, àmọ́ tá a bá wà nǹkan míì dọ́dọ̀ rẹ̀ ń pa ìjí àfa àníbà. Bàbá Oníkìjìpá, lẹ́yìn ìgbà tó jẹ́ wípé ẹ̀ ń bá yẹn sọ̀rọ̀ ọlọ́ àwọn afáà ní àwọn ìdí àfáà ọ̀nà mẹ́rin náà ni nínú nǹkan ọmọ kéwú kó máa kéwú lọ́dọ̀ rẹ, àfáà láàmà pè ọ́. Ìwọ tó ń kọ́ yẹn ń kéwú, ó lè mọ́lẹ̀ dá sí àti sọ̀rọ̀ gbangba. Ẹ̀ẹ̀kejì abẹ́ẹ̀kẹta, òun náà ní kẹ́yìn máa wà láfìtíra. Ẹlòmíì lè wà láfìtíra àmọ́ kò lè kọ́ yẹn. Gbogbo ẹ̀ ìwọ̀n gbogbo àwọn kéwú tá a wá wí yìí, o lè ṣe wáàsí ni, o lè kọ́ ọmọ ń kéwú ni, o lè wà láfì ni. Báwo ni àárín ìwà àtọlọ́hun ti rí? Òun ẹlẹ́kẹrin ká ní tẹ̀sùbá.
Bàbá wa Oníkìjìpá, àwọn ọmọ ilé kéwù yín ti ń jáde, kódà bàbá wa lẹ́kánù wọn mírí báyìí gba àwọn ọmọ kéwù ti ń jáde tí wọ́n ti ń lọ ilé òkèèrè. Ẹ lè ṣe wáàsí fún yàn, ẹ tún lè gbà yẹn lẹ̀. Bàbá gbogbo eléyìí minkuli mọ́ náà lálẹ́ fàtà.
نال الفتى قد نلته والمرء يبقى بعده حسن الثناء.
Gbogbo táwa kálẹ̀ yìí jídùn ni o, ìyànjú ni o. Mọjọ́ máa fọ́ọ̀ràn án bí wọ́n bá bí onílé àfáà, àfáà ní bàbá mi. Kódà àwọn bàbá mi pẹ̀lú àwọn màláíkà jọ ń jòkó ṣe mítìnì ní ẹsẹ̀ wọn akáàbọ̀ akí ọkùnṣẹ́.
Káàbọ̀
Àmọ́ ṣé mítìnì tí bàbá rẹ̀ àtàwọn màláíkà jọ ń ṣe ni èwo ni wọ́n lè ṣe mẹ́? Kí wá sẹnu lásán lẹ̀ fi ṣe pẹ̀lú ìyànjú pẹ̀lú ìnáwó làfáàfin náà ní jídù.
الجد يدني كل أمر شاشئ.
Wọ́n ti gbé mufti káàkiri káàkiri Ìlọrin. Àmọ́ ní ráńdàbọ̀dù yìí, ẹ̀yin là kọ́kọ́.
Ṣéwù ṣéwù.
Èyí tọ́lọ́run ṣe fún yín yìí, àfáà ìgàfáàrí o ti sùn ní.
والجد يفتح كل باب مغلق.
Ló jẹ́ kí n sọ fún ọ wípé ìsálàmtẹ̀kùn sọ́díràn àfáà.
إن لم تكن صدرا لأول جملة أو فائلا للمجد في إسهاب ذاك أنت بقدم غائبا
Mìírànga ibà àwòlámà lálàwù mìíràn.
إن لم تكن صدرا لأول جملة
Ẹ tó jẹ́ sọ́dírù fi àwọn ìjùmọ̀lá, bàbá Ṣéwà Ádámọ̀ sọ́dírù ni wọ́n nínú náwù.
لأول جملة
Bàbá Ṣéwù Kàmálì sọ́dírù ni wọ́n.
لأول جملة
Torí àwọn yìí ni awọ́lù jùmọ̀lá wa. Àmọ́ kún fáìlẹ́n.
أو فاعلا للمجد في إسهاب
Bàbá Mufti fáìlù ní o. Kọ́lá ẹ ṣe mọ̀fúlù. Mọ̀fúlù ò lè rí kò tẹ̀lé yìí dé torí wọ́n ṣe é mọ́ sẹ́yìn.
أو فاعلا للمجد في إسهاب
Àmọ́ bàbá bàmú òní fáìlù, òní fáìlù yóò mọ̀ ṣiṣẹ́ lọ ni. Àwọn fáìlà àrùn.
أو فاعلا للمجد في إسهاب
Fáìlù nìyí nílé bàbá yín, fáìlù nìyí nínú ìlú yìí, fáìlù nìyí ní Nàìjíríà, fáìlù kódà nínú mọ́ríkàsì hásọ̀tán fáìlù nìyí.
أو فاعلا للمجد في إسهاب
Ìwọ náà tẹ́ o tó lè rí a lè rí sọ́dírù jùmúlà jẹ́ àwọn sẹ́wọ̀n lámọ̀ ti kó sọ́dírù jùmúlà lọ. Àbá àgbà ìgbìdòmọ̀ àwọn alágbàjì àwọn ní sọ́dírù nù wọn. Àmọ́ ìwọ náà gbìyànjú fáìlù látẹ̀kún.
إياك أن تبقى ضميرا غائبا أو لا محل له من الإعراب.
Dọ́mi ranga lálàwù mílẹ̀. Ẹ̀rí gan. Ánàkúnmẹ́ àbá.
À ń sọ kéwù ni.
إياك أن تبقى
Àwọn ọ̀gá wa náà là ń sọ kí wọ́n wọn yìí.
غائبا
Nígbà tí bàbá mufti jẹ mufti fáìlù nù. Wọ́n lè jẹ mufti ilé yín o.
Ee, kìí ṣe ti lọ́rí, kìí ṣe ti lọ́rí.
Ó lè jẹ mufti ilé yín àmọ́ kèsè tí lọ ni. Now ní àdéhìsì mufti nì.
Gbogbo Súlẹ̀ má là ń lọ ní wọ́n ti di múbútí nítorí bàbá múbútí tòní.
Ẹ̀rí gan.
أو فإلى للمجد في سهاب
Ìyá ká ń tàbùkọ́ dọ̀mí ìranga ibà.
غائبا أو لا محل له من الإعراب.
Bàbá mufti ní kí n sọ fún gbogbo àwọn ọmọ kéwú láti rí mi wípé dákun torí Ọlọ́run.
إياك أن تبقى ضميرا غائبا
Àwa tá a lọ ilé kéwú àwọn dọ̀míìrù pọ̀, dọ̀míìrù bá yíṣù ń bẹ. Àmẹ́yìí tó burú ní ju dọ̀míìrù gáyìbù. Ìwọ́n ti wá fẹ́ yàn gáyìbù nínú ayé. Bàbá mufti ẹsẹ̀ dọ̀míìrù gáyìbù o.
Láéláé.
Dọ̀míìrù ń bá rísù ni wọ́n. Àyí bẹ́ẹ̀ kọ́ ni jẹ̀mọ́. Ìyá kà á tàbùkọ́.
إياك أن تبقى ضميرا غائبا
Sáwárí dọ̀míìrù gáyìbù tó ó ṣe díẹ̀. Àwọn kan bẹ láàmà hálà lọ́wọ́ mílíọ̀nù yìí wọn. Àwọn kan bẹ láàmà hálà làwú mílíọ̀nù yìí wọn. Àgbà wọn tì nínú rọ́bù ànírí wọn. Àmọ́ àbáwá mufti kí mo pè wọ́n fáìlù.
Fáìlú mọ̀rì fún kọ́lá bìdọ́mọ̀ ni. Láti pé kí ní òun wúwo lẹ́nu. Bàbá Mufti, mo fi Ọlọ́run bẹ lọ́run fún yín. Ikọ́ òun ṣe yìí, ìyànjú yín àti agbára yín ni. Àwọn náà ń bọ̀ lẹ́yìn yín ò torí pé látẹ̀kùn kẹ́sà àbátì àdúgbàbò.
لا تكن قد غابت أربابه.
Bí wọ́n láti pé mo sọ lẹ́ẹ̀kan fún ọ yí pé
على دربي وصل.
tó o bá lè o lè jẹ Mufti lọ ní báyìí, o lè jẹ.
Gbàgbé, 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 dákun.
Ẹja máa gbádùn eléyìí sùn.
Ẹ dákun, ẹ gbàgbé rẹ̀, ẹ gbàgbé rẹ̀.
Àmọ́ ò lè jẹ Mufti àdúgbò yín pẹ̀lú ìyànjú rẹ, ó sì lè jẹ Mufti ilé yín pẹ̀lú ìyànjú rẹ. Àmọ́ gbìyànjú láti lẹ́yìn àti kẹsàn-án ròde. Bàbá Mufti yẹn lágbàmọ́ bínú pẹ̀lú mọ̀ tí mo fẹ́ sọ yìí. Níjọ́ kan bẹ́ẹ̀ tí bàbá Mufti náà bẹ̀rẹ̀ báyìí náà, tẹ́nìkan kọ ọmọ tó ju ìyá tó bí wọn lọ àti bàbá tó bí wọn àtẹ̀gbẹ́ wọn. Àná gbìyànjú wọn ṣọ́gù, wọ́n wá ṣọ́gù yẹn, àdúgbò mọ̀ wọn nígbà ọmọ wa kan bẹ lẹ́kọ̀ọ́, ó kọ rẹ̀ báyìí ní jẹ́. Nígbà tó yá, ìlú yìí mọ̀ wọ́n. Nígbà tó kú òun bẹ́ẹ̀ tó kú òun tìlú, ó di tayé. Àwọn náà rí i pé ah, bàbá sẹ́wọ̀n náà mà ti falẹ̀ ya púpọ̀ jù, ó yẹ káàmì náà ṣe nǹkan kan.
تخفي صنائعه والله يوسهها. إن الجميل إذا أخفيته صغرا.
Àbáyé tó wí kí n gbọ́.
تخفي صنائعه.
Ẹlòmíì wọn bẹ gbogbo dáa tí Mufti ṣe kò rí o.
تخفي صنائعه.
Dáadáa tí Mufti ń ṣe, bàbá Mufti tòní, dáadáa tí Mufti ń ṣe lòmíì ò rí. Nígbà tí inú rẹ̀ ọ̀dà, àbáyé ó ti sùn ní.
تخفي صنائعه والله يوسهها.
Bẹ́ẹ̀ lòmíì tí wọ́n ń pa dáadáa Mufti rẹ̀, Ọlọ́run sì fi ṣe kíni, Ọlọ́run sì fi hàn. Ara fífi hàn lóye yìí níbi àwọn ọlọ́tọ́ sí.
إن الجميل إذا أخفيته صغرا.
Ìzá bẹ́yàn bá fi ọwọ́ bo eérú yóò padà jò jáde. Èéfín gbọ́dọ̀ jò jáde. Èyí rí èéfín fi pamọ́. À ń bèèrè tàbí ẹ̀yìn ju èéfín lọ, ìmọ́lẹ̀ nìyí. Èmi àti ẹ wá sí èmi àti ẹni pé látẹ̀kùn kásá àbátì àdúgbò bù.
لا تكن قد ذهبت أربابه.
Níjọ́ tí bàbá Mufti náà wọ búlù, wọ́n ti wọ́ lájọ wọ́ yìí. Àmọ́ wọ́n ní kinní kan tí wọ́n ń pè ní àníyàn ásímù. Ǹdá á ṣe bẹ́ẹ̀ yẹn ń ṣe wà dámọ̀ tí gbogbo ayé mọ̀, èmi náà fẹ́ dà bẹ́ẹ̀.
لا تقل قد ذهبت أربابه.
Gbogbo àwọn àfáà kọ̀ọ̀kan tí wọ́n hàn lọrin yìí, tí wọ́n náà bá lé wọn, ó lè bá wọn. Bó o bá tiẹ̀ bá wọn ló kọ, wọn náà try, wọ́n mọ̀ wọn náà.
كل من سار على دربي وصل.
Ilé ike wọn ni á lọ, ilé ike bàbá Mufti lọ. Gbogbo èèyàn wọn ò fẹ́ fọmọ sílé ike wọn tó pé kí wọ́n ń dà ń bẹ̀. Tá a bá ń bá bẹ̀rẹ̀ pé kí là ń dà ń bí kéwú, ara ń tá ń dà Mufti dà yìí. Ara ń tá ń fi kéwú dà làwọn dókítà wa dà yìí. Bàbá wa ní Kánò, bí wọ́n ti mọ̀ wọ́n tó ń lọ ni ó ju bí wọ́n ti mọ̀ wọ́n Kánò ju wọ́n ti mọ̀ wọ́n tó ń lọ ni lọ. Kí wọ́n fi mọ̀ wọ́n ní Kánò.
Nígbà tí wọ́n máa tẹ́wọ́ ẹ wọ́n tẹ́ náwó. Ibi kéwù iná sì ni.
Àlìfùlání ò ṣe kankan Kánò, kéwú náà gbé lọ bẹ̀. Wọ́n wá ń mọ̀ wọ́n ju bá ti mọ̀ wọ́n lọ ni lọ.
الله أكبر.
Títí dé ẹ tó lọ gba odidi oyè ní Káírò.
Wọ́n bá sí kù wọ́n náà ló kọ́.
Sẹ́ni pé wọn ò fojú ọ̀nà yìí lẹ́nu látẹ̀kùn kásán àbáṣe àdúgbò.
لا تقل قد ذهبت أربابه. كل من سار على دربي وصل.
Àbá Mufti man yazunnu annahu yaslimu min alisuni nasi fàáwà majnun.
من يظن أنه يسلم من كلام الناس فهو مجنون.
Fàáwà majnun. Àwọn èèyàn máa lẹ̀kọ̀ mọ́ yín, wọ́n ti ẹ ti ń lẹ̀, àmọ́ kò lè bá yín. Ajá tí ń gbó mọ́ ìmọ́lẹ̀ ni kò lè ní kí ìmọ́lẹ̀ ò mọ́ràn.
من يظن أنه يسلم من كلام الناس فهو مجنون.
Gbogbo ẹ tó bá rò pé bàtà inú kò tẹ́ dé yìí wọ́n ní bú wọn, irọ́ ni wọ́n bú yín o. Àwọn Mufti ẹ̀ ní wo bẹ̀ ni o. Torí pé
فكلام الناس مثل العصفور مثل الصخور.
ọ̀rọ̀ àwọn èèyàn téèyàn bá ń gbọ́ yóò dà gẹ́gẹ́ bí àpáta ni. Àfà yìí à.
إما أن تحمل على ظهرك فينكسر.
Bẹ́ẹ̀yàn bá ń gbọ́ ọ̀rọ̀ àwọn èèyàn bíi péyàn fẹ́ ru àpáta sẹ́yìn ni ẹ̀yìn wọn dà á.
أو تبنى بها برجا.
Àmọ́ n tó yẹ èèyàn ni antabuna biha burujan.
أن تبنى بها برجا تحت أقدامك.
Ọ̀rọ̀ táwọn èèyàn máa ń sọ, lágbájá ni wọ́n fún lágbà kínní, lágbájá ni wọ́n fún kínní, bí bàbá rẹ bá tọ́ sí wọn ò ṣe fún un.
وتعلو وتنتصر.
Bí wọ́n bá.
Bá ń gbọ́, èèyàn fẹ́ kọ́ ara ẹ̀ lẹ́yìn ni, àmọ́ tẹ̀yìn ọ̀bá gbọ́, èyí ọ̀rọ̀ òun náà lè yóò máa fi gun òkè lọ. Ọ̀rọ̀ òun lè yóò fi gun òkè lọ o. Ọ̀rọ̀ òun lè yóò fi kí ẹ bá gàfárì.
وأعدوا لهم ما استطعتم من قوة ومن رباط الخيل ترهبون به عدو الله وعدوكم.
Wàmí rìbá tilẹ̀ Bàbá wa mufti wà ìdú làwọn.
وأعدوا لهم ما استطعتم من قوة.
Ẹ pèsè àwọn kan bí àwọn bàbá wa dáadáa yìí, bàbá ní Kánò.
من قوة.
Àwọn bàbá pòfẹ́sọ̀ bẹ́ẹ̀.
من قوة.
Ó lè fi àmọ̀ kóńdòrò kún.
ومن رباط الخيل.
Ẹ fi wọ́n sí ọgbà ara yín bẹ́ẹ̀ ti fi sọgbà yìí náà.
ترهبون به عدو الله وعدوكم.
Ẹ̀yin ò ní fèsì mọ́ àwọn tó mọ̀ bá yín fèsì ní torí ibú nàbí yìí.
عدو الله وعدوكم.
Gbogbo àwọn tó ń tẹ́ bá yín ní àdúrà láàyè ni wọ́n. Wá àdúrà kún. Torí ibú nàbí àdúrà láàyè wá àdúrà kún. Ẹ máa fi àwọn tí ẹ fi sí ọgbà ara ni, àwọn ni wọ́n máa fèsì fún wọn.
وآخرين من دونهم لا تعلمونهم.
Ó dẹ̀ sẹ́ báwọn tí wọ́n sọ̀rọ̀ lẹ́mọ̀ pé wọ́n ń bu yín, àwọn tí wọ́n sọ ń kọ́ tí sì bẹnu wọn.
الله يعلمهم.
Allahu ya'lamuhum, Ọlọ́run mọ̀ mọ̀ wọn, tẹ́yìn ọ̀sìn mọ̀ wọn.
وما تنفقوا من خير في سبيل الله يوفى إليكم وأنتم لا تظلمون.
Wa Gbogbo bẹ́ẹ̀ tí wá ṣe é tó ní Ọlọ́run wọn ń rí. Ẹ̀sọ́ yìí sì ń bàtẹ́ gbà lọ́dọ̀ Ọlọ́run. Abáwo ní kìjìpá bàbá mufti afọlọ́run bẹ́ẹ̀ lọ́run fún yín. Ẹ ti sọ oríire náà, ọ̀njẹ́ oríire náà kalẹ̀.
لا بارك الله.
Àwọn tí wọ́n joyè bíi tí wọ́n joyè yìí lánàá ọjọ́ eré ikọ̀ wọn fi jẹ́.
في من كان
A máa kí wọn, a kí wọn ní pé wọ́n pa arúgbó àfáà ni wọ́n lọ́n jẹ́ ẹ̀dá arúgbó àfáà. Ọlá àwọn tí wọ́n bí, ọlá àwọn tí wọ́n kọ́.
لا بارك الله في من كان يحسده. ألكنت تحسد من آلاه مولاك.
Ẹ̀rí lábàràkà lọ́hùn.
لا بارك الله في من كان يحسده.
fi máa ń Àwọn tí wọ́n ń gàn yín wọn ò ní tí wọ́n ṣe ni.
لا بارك الله في من كان يحسده.
Ẹnìkan pàtàkì fún mi jò ní ó ní kí ni ìtàn náà ní ojú ọ̀nà tí àwọn èèyàn ń rìn, àpáta wa ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tẹ́nì yìí bá débẹ̀ yóò ní à eléyìí bó ló wá gbàpàtà sí àyín bí kálukú tí wọ́n gbà tẹ́nìkan wá níbi àpáta tí ń bẹ́yìn àyíká bá sì gbé àpáta yìí, àwọn èèyàn mọ̀ ráyè máa kọjá, àánú ọlọ́wọ́n mọ̀ sọ̀kalẹ̀. Ó wá gbìyànjú pẹ̀lú gbogbo agbára rẹ̀, àṣé nǹkan ń bẹ lábẹ́ àpáta tó wọn mọ̀. Nígbà tó gbìyànjú pẹ̀lú gbogbo agbára tó rí àpáta yìí gbé kó mbẹ́, ó padà rí nǹkan ń bẹ lábẹ́ tó jẹ́ nǹkan tó wúlò fún. Bẹ́yẹn bá ń ṣẹ̀gẹ̀ ẹni tó ti dáa fún, kò ní nǹkan tó fẹ́ ṣe nínú ayé yìí.
ألكنت تحسد من آلاه مولاك.
Ẹni yìí ti joyè yìí ní kí n wàhálà. Àwọn kan gbé rí Facebook lọ gbáà tí wọ́n ń sọ̀rọ̀ tá a gbọ́ wọn ni àwọn ohun kẹ́líbùn nàbà. Àwọn ajá kan nìyẹn tí wọ́n ń gbó. Ǹjẹ́ gbígbó ajá kí ló ṣe fọ́ọ̀rùn? Ọba amúhun tí mo tó kọjú sí yín lẹ́ẹ̀kan sí i. Àánú Ọlọ́run ti ń bẹ pẹ̀lú kẹ́ tó di oyè yìí kò ní padà kó lẹ́yìn yín.
Àmín.
Bàbá àgbà ìgbìdọ̀ ló ní kí n wí bẹ́ẹ̀ fún yín pé ìlàlẹ̀ húlà, ìlàlẹ̀ húlà, wá ìlàlẹ̀ húlà, wá ìlàlẹ̀ àmọ́. Ẹ máa lọ wájú sí ní ẹ̀ ní rẹ̀yìn.
Àmín.
Àbámọ̀ kí wọ́n fi mí ṣe mufti rẹ̀ ní kan subhanahu wa ta'ala.
Ẹ̀gbọ́n, ẹ dákun, gbogbo kálukú ọba ń gbọ́lọ̀ tóbi pápá wa ń kọ̀rọ̀.
Allahu Akbar.
Wàláyé ọlọ́ba dúró tì yín.
Ó kira, ó kira.
Mọ̀síráhíyà nàwíyà tó le iná ni wọ́n gbé wá tí wọ́n fi ṣe wáàsí fún wa.
Wọ́n sì rí bíbé sọ́jú.
Ọjọ́ hàn sí wa pé onímọ̀ ni wọ́n. Rọ̀mísíyà nàwíyà, ẹ̀hẹ́, rọ̀mísíyà màsí nàwíyà, ibi tí ń lọ náà nù. Ẹ ṣeun, rọ̀mísíyà nàwíyà. Wọ́n já mọ̀ pé kúlù fàáyílé marfo ọ̀n. Gbogbo ẹni ọba ti jẹ́ fáìlì láyé, lókè lókè lálálá ní ọmọ lọ.
Oníwọlẹ̀.
Wọ́n á ní láti fi búlù náà ní fáìlì ti jáde. Wọ́n wá rántí ọ̀rọ̀ tá a bá wa kan sọ fún mi jò ní. Wọ́n láwọn tí wọ́n ń wọ búlù yìí, ó ní bàbá wa mufti tòní náà ti ń wọ̀ tí wọ́n ń darí dalúlúlú mi bọ̀ nìyẹn. Ó ní wọ́n wá yàdọ̀ bàbá wa ní bàbá wa Hamawula. Wọ́n wá lọ rèé kí bàbá. Yẹn ní kí bàbá ń fa àgbà báyìí dé, ẹ dákun ẹ jẹ́ n sọ. Wọ́n wá kí bàbá ń fa àgbà, wọ́n láwọn mẹ́ta ni wọ́n. Wọ́n ní bàbá wa kí kálukú wọn. Ìgbà tí wọ́n kí wọn tán, wọ́n tún wá ba bàbá wa Sheikh Suleiman, wọ́n tún wá tún wọn bà lọ́wọ́ báyìí. Wọ́n wá ní àwọn ọ̀la rèé, àwọn ọ̀la rèé, àwọn ọ̀la rèé.
Ọ̀la ni wọ́n ní sẹ́ àbọ̀là kọ́.
Wàláhì ọ̀la ni.
Ọlọ́ba wa dúró tì yín o.
Àmín.
Ní báyìí á darí padà sọ́dọ̀ àwọn bàbá wa rọ̀ Yusuf Bẹ́sà fún ìjòkó tòní.
Ọ̀gá wa nù.
Gbogbo ẹnu wọn bá tọ́ bá kù, wọ́n máa yanjú ẹ̀ fún wa. Bísímillah.
Rọ̀yìtù yojúmọ́ ni wọ́n. Yojúmọ́.
Kí afáwa onílé márùn-ún kan máa súnmọ́ bí àwọn ni wọ́n á ṣe kẹ́lẹ́mọ́tò ṣúkúrù.
Ọ̀gá mi.
Ṣùgbọ́n ká tó dé, owó 100,000 yìí, àwọn bàbá wa mufti ni wọ́n mú wá. Látìgbà tí a ti bẹ̀rẹ̀ ìjókòó, gbogbo lè kéwú àbí ẹ̀yà tí wọ́n bá ní dáwùrù ń bí yìí ni bàbá mufti ń fún ní nǹkan. So ní orúkọ bàbá wa mufti, 100,000 wọ́n ní kó máa lọ sọ́dọ̀ gbogbo àwọn afáwa láti àgbárígidoma. Àwọn kòlàfáwà máa ní ₦10,000 wọ́n náà fi kún. Ta ló fẹ́ gbà?
Ọ̀yà.
Ọ̀rẹ́.
Ó ti dé bẹ́ẹ̀, ó ti.
Bàbá wa onílé márùn-ún, ẹ rí i pé I maintain time abẹ́ kí gbogbo akálọ̀ kí magari lé ní inshallah.
Kẹ́lìmọ̀ ṣókòrò látọ̀dọ̀ bàbá wọn lè márùn.
Ọ̀gá mi wọ́n wọ́n. Ọ̀gá ọ̀gá. Ẹ bá yí wọ́n dà kó tún saka díẹ̀. Wọ́n kí wọ́n kí wọ́n. Ìdájọ́ pé wọ́n kí wọ́n wà pẹ̀lú wa lórí. Wọ́n ní ẹ máa wá gba kí ẹ̀ka máa jáde bẹ́ẹ̀ kẹ́ ẹ máa kọ́ lọ ká lè gbádùn ọ̀gá dáadáa. Ọ̀la lẹ́sẹ̀ yẹn máa. Ọ̀yá, Nàkíbù dà wá gbà á. Wá gbà á. Àbáwá ní ìkáyé, ọ̀la ló tó máa lẹ́kùn náwó. Ọ̀la kù náwó. Nàkíbù wá máa wí ní òtókè, òtókè.
شبابنا لا خوف يعترينا، لا خوف والقرآن في أيدينا، قرآننا درع لنا يقينا، وإن تمسكنا به هدينا. شبابنا أيان إلى المعالي، أيسعد شوامخ الجبال، آياته يا معشر الرجال، كل لكل الناس لا نبالي. شبابنا تعود لواء الإيمان كي تسود، يسود لمستعبد لعنيد. شبابنا هيا إلى المعالي، أيسعد شوامخ الجبال، آياته يا معشر الرجال، قولوا لكل الناس لا نبالي. شبابنا لا خوف يعترينا، لا خوف والقرآن في أيدينا، قرآننا درع لنا يقينا، وإن تمسكنا به هدينا. شبابنا هيا إلى المعالي.
Ẹ dákun, ẹ farabalẹ̀ ká gbọ́ ọ̀rọ̀ bàbá wọn nílé márùn-ún. Wọ́n fẹ́ dúpẹ́ ní gẹ́gẹ́ bí ìṣe àwọn fẹ́ ká farabalẹ̀ dáadáa. Ọ̀gá náà ń ṣètò lọ́wọ́ ni. Àfẹ́ gbádùn bàbá wọn lè márùn dáadáa bá àti ṣe gbádùn wọn lọ́rọ̀ ọpẹ́. Ọpẹ́ náà ó sì kí. Ká farabalẹ̀. Àkàrà kan làwọn ní tó yá sà, wọ́n ní tó yá. Ọ̀yá.
صلوا على النبي الكريم، صلوا على النبي الكريم. Ọpẹ́ fún Ọlọ́run ọba tó bá mújókòó ìdúró láti jọba àti bẹ̀rẹ̀ tó fi di òní. Èyí tó kù náà, kí Olúwa ọba kó bá parí ẹ̀ nírọ̀rùn. Ọpẹ́ mẹ́ta náà la fẹ́ dá ń bíbà yìí. Ọpẹ́ àkọ́kọ́ fáwọn àfáà wa Zùmùrà àbí àfọláwà ni mọ́lásà dúpẹ́. Àmọ́ ọmọ wa kà á dá tá a bá fi dúpẹ́ fún bàbá àgbà kí ẹ wá bá ń wí ẹni bàbá lágbà kí bàbá rere, bàbá rere, bàbá lágbà kí bàbá rere. Ọmọ dá màmá yìí ń dá bàbá lágbà kí bàbá rere, bàbá rere, oníkéwù àbá àgbà, ó sì tún gbórí àbá àgbà, bàbá lágbà kí bàbá rere, bàbá lágbà kí bàbá rere. Oníkéwù àbá àgbà, ó sì tún gbórí àbá àgbà, bàbá lágbà kí bàbá rere. Bàbá
Lágbàjì bàbá rere, bàbá lágbàjì bàbá rere, oníkéwù àbáàgbà tó sì tún borí àlùfáàgbà, bàbá lágbàjì bàbá rere.
Àfihàn pẹ́ fún gbogbo àwọn sùnmùrà tí wọ́n wá. Ọlọ́wọ́ bá dúpẹ́ fún yín. Ọpẹ́ ẹlẹ́ẹ̀kejì òun ni fún àwọn àfáà wa nílẹ̀ àgbárígìdọ́mà. Àfáà wa nílẹ̀ àgbárígìdọ́mà. Ọpẹ́ méjì dà. Àádọ́pẹ́ bàbá wa Abubakar àgbárígìdọ́mà. Àádúpẹ́ bàbá wa Hamza àgbárígìdọ́mà. Olúwa bá o wọlá títóbi wọlá gbìyànjú táwọn bá yí gbìyànjú sí ojú ọ̀nà Islam tí wọ́n sì ti lọ tẹ́yìn wọn tó ń dáa. Ẹ jẹ́ ká ṣe kùlùwú Allah fún bàbá wa Abubakar àgbárígìdọ́mà, kùlùwú Allah kan sí fún bàbá wa Hamza àgbárígìdọ́mà. Bisimilahi rahman rahim. Bisimilahi rahman rahim. Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Bisimilahi rahman rahim. Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu kufuwan ahad. Kọ́lá àwọn ọba wa ń lé aláàyá náà, ẹ̀já ṣe kúrò aláwọ̀ tí wọn náà. Àwọn afọ àgbàlagbà ń lé aláàyá, ńlé wa ń lé aláàyá, kúrò aláwọ̀ fún wa. Bisimilahi rahman rahim. Qul huwa Allahu ahad, Allahu samad, lam yalid wa lam yulad wa lam yakun lahu. Ọpẹ́ ẹlẹ́kẹta òun náà ni abábàmú ẹ̀yin ẹ wá kọ àmọ́láyà sáré ní yabuna Muhammadu amira Ìlọrin títa afla àwọn abansíwá. Yabuna Muhammad amira Ìlọrin títa afla àwọn abansíwá. Wàrísítálì wá àlìwá àbílẹ̀ ṣe àmì mujadidi nílá ìfẹ́ àrídì Yorùbá bíkúlẹ̀ lìsáàni.
بل بكل جوارح
Àkúrò
Aago 8 lọ́la.
Aago 8, bàbá wọn ọlọ́pàá ẹ̀wà. Ẹ máa wá létí lẹ́nu mọ́ kọ́kọ́ dé lánàá. Mo kọ́kọ́ dé lónìí lọ́la. Èmi mo kọ́kọ́ dé lánàá, mo kọ́kọ́ dé lónìí lọ́la. Gbogbo committee, gbogbo committee.
Láago 8 àárọ̀.
Aago 8 àárọ̀, kí lọ́tọ̀ ọlọ́ọ̀tì wí. Ẹ gbogbo committee.
Committee yányá.
Gbogbo committee àtẹ̀tí sanyunifásitì, gbogbo committee àtẹ̀tí wọn mà létè àti káwùsù, gbogbo 8 lọ́la.
Fún sitting arrangement láago 8 lọ́la.